Ẹ káàárọ̀ ọmọ Yorùbá, ẹ máa kú ìyálẹ̀ta gbogbo ọmọ kóòtù òjíire o. Gbogbo ẹ̀yin ànàgó pátápátá, gbogbo yín ni mo kí, mo sì kí gbogbo ẹ̀yin ègùn pátápátá. Mo kí gbogbo èdè tí ń bẹ lórílẹ̀ èpè pátápátá ní gbogbo àgbáláyé o. Wọ́n ní bàbá wọlé baálé ilé là kọ́ kí o, onílé yìí mo kí yín. Ẹ kú wájú làákàrà alẹ́ rẹ̀ wá làákẹ́rù ọ̀nà o. Àyè mojúbà. Mo kí gbogbo ọkùnrin tí ń fòótọ́ ọ̀nù jáwé, mo sì kí gbogbo obìnrin tí ń fòótọ́ ọ̀nù jáwé o. Kò ní gbòdì lára wa o. Ẹ wá nǹkan kan fìdílé tàbí kan fìdílé nǹkan, ẹ̀já kọ́ra wa lẹ́kọ̀ọ́. Tàlá wa wà ní odò tí ń domirú, èmi ọmọ yín náà ní Lukumọ́nù ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá lọ́mọ ọ̀dọ̀ àgbà lòun tẹ́ ẹ̀ bá gbọ́ Lukumọ́nù Àyẹ́dàrè kì í ṣèmi. Wọ́n lè lóhùn mi lẹ́nu ṣùgbọ́n wọn ò jọ mí. Ẹnu àkókò làkókò fi sọgi, ẹnu àdálàdá fi yẹ̀nà. Lukumọ́nù ọmọ Àyẹ́dàrè máa wí, ayé ò ní kọ tiwa o. Ayé mojúbà. Ọ̀rọ̀ tí mo mú wá fún yín lónìí àtẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ wa. Ìwọ táyé fi ń bẹ́ lòmí ìjà ní èpè. Ohun alẹ́ ẹ̀fẹ̀ ni wọ́n fi bá ayé ẹlòmíì jẹ́. Ẹlòmíì ọkọ̀ òun sóògùn sóògùn, òun ṣáájò ṣáájò, òun gbọ́ tutù àìmọye, wọ́n gbọ́rí fún òun, òun dẹrù ẹgbẹ́ orí ikọ̀ náà ni. Àní bọ́rọ̀ ayé wa dóríta kò yé mi mọ́. Ẹni ayé bá parí ọ̀rọ̀ rẹ̀ sí ibi oríta odò adágún, àótọ̀ wọn lè kú bákan náà o. Eléyìí tí ayé bá dáwọ́ jọ sí yàn lára, èpè ni, ọwọ́ ayé ni wọ́n dáwọ́ jọ sí ọ lára ni wọ́n pa nǹkan mọ́ sí ọ lára ni àbí wọ́n kàn ọ́ mọ́bì kan, àájò tó lónìí. Sórí ẹ̀pọ̀ ẹ̀gúsí tí ayé bá dáwọ́ jọ sẹ́, mo ti sọ fún yín pé ìwúlò èpo ẹ̀gúsí pọ̀ rẹpẹtẹ, oríṣiríṣi rẹ̀ mo ti fi lẹ̀. Èpo ẹ̀gúsí tí ayé dáwọ́ jọ sẹ́, tààrí ọjà lẹ́wàá lọ wa, tààrí ọjà. Èpo ẹ̀pà tó wà láàrin ọjà ẹ̀kọ́. Èpo pẹ́ẹ́sán pẹ́ẹ́sán èkùrọ́, níbi tí wọ́n ti fọ́ èkùrọ́, ẹ bá lọ ọ̀dọ̀ àwọn tí ń pa èkùrọ́. Èpo rẹ̀ tí wọ́n pa kúrò lára rẹ̀, ẹ tọ́jú ẹ̀kọ́ pọ̀. Ewé pápá san, ewé akísan, ewé àlùpàyídà, ewé óyọ́ tútù, ewé ojú oró, ewé òsínbàtà, ewé sáwéré pèpè, ìgbẹ́ tí màálù yà kalẹ̀ tó ti gbẹ, orí olóńgbò mẹ́ta, eku asín mẹ́ta, odidi atari mẹ́ta, ìsáwùrú mẹ́ta, ewé ẹyẹ ọ̀bà, ewé túdè, egbè túdè, àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Aṣọ àgbà wà mẹ́ẹ̀. Á àní tójú lẹ̀ mọ́lẹ̀, àsì ní taṣọ àgbà mọ́lẹ̀ o. Tá a bá parí iṣẹ́ yìí tán, ọ̀nà méjìlá dá a sí. Ìdá kan lọ́nà apẹ̀rẹ̀, ìdá kejì a máa fọ́ ẹ̀kọ́ mu. Ọṣẹ yìí tó bá ko igun lélà kó sí. Báyé bá bẹ́ wọ́n bá bẹ́ yọ sí lógiri igun lé ni wọ́n bá wọlé. Tó bá ń lo iṣẹ́ yìí, ó ní bó ṣe lò ó, wọ́n sì yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ rẹ̀. Ìwọ tí wọ́n ti ṣépè lálátọjọ́ tó ti pẹ́, ara rẹ̀ ó sì sàn. Ògùn yìí lágbára o, ó lágbára o, ṣùgbọ́n ọba tó dáyé tó dárun, Ọlọ́run lágbára jù ú lọ. Ìwọ tó ọba fẹ́ iṣẹ́ ìkàsí Lukumọ́nù ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà àbọ̀ ṣe yóò ná lówó. Bàbá ẹ jẹ́ kí n fún yín lówó kẹ́ fún mi nídìí ẹ̀, kò sóhun tọ́jọ́ má torí àbẹ́sẹ̀jì mi nídọ̀ lówó o. Òkè òkun ló wà ní gbèrè ọ̀sà ló wà ní àbọ̀ ṣe. Ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp ni, WhatsApp yìí ọ̀nà méjì ló pín sí. Private ń bẹ, public ń bẹ. Private 10,000 ló fi wọ bẹ̀, ó sì máa kẹ́kọ̀ọ́ oríṣiríṣi.
Tóṣù bá parí, ó tún máa san 10,000. Tó bá jẹ́ Nàìjíríà ló wà, tó bá jẹ́ pé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, orílẹ̀-èdè Tógò ló wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sẹ́mi sẹ́fà, àpò 5 sẹ́fà ló fi wọbẹ̀. Bóṣù bá parí, ó tún máa san sẹ́mi sẹ́fà. Tó o bá ti san, ayọ̀ jáde ni. Tó o bá jẹ́wọ́. Àwọn ètò tá a ti filẹ̀ látọjọ́ tó ti pẹ́, láti bí ọdún 15 àbọ̀dún 10, ó fẹ́ máa béèrè béèrè lórí ẹ̀, á máa ṣàlàyé fún ọ tàbí ká tó fún ọ nínú. Àmọ́ fẹ́ máa béèrè nípa àlá rẹ lọ́fẹ̀ẹ́ àti ohun tó ṣe sí, wọ́n sá ti máa sanwó gúrùpù rẹ. Ṣùgbọ́n máa béèrè pé oògùn bọ́n, oògùn àdá, àgbẹ̀rẹ̀ gbẹ̀tugbẹ̀tu, olúgbòhùn, gbogbo nǹkan jákujàku bẹ́ẹ̀, oògùn owó ẹ, wọ́n ní àlùjọ̀nù kan máa gbó wá, má béèrè mi ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ o, ìnídánlówó o. Ìwọ tí o ní challenges lórí ọ̀rọ̀ ibi iṣẹ́ rẹ, àbí ẹ ti wọlé ọkọ̀ ọjọ́ ti pẹ́, àrùn kan yọ ọ́ lẹ́nu, oògùn ọmọ òṣègùn àrùn lọ́wọ́ o, kàn sí wa o. Èyí ẹ bá gbé dọ́dọ̀ wa, tágbára ewé àtegbò ọba ká, torí pé ẹnìkan ò gbọ́dọ̀ sọ pé gbogbo nǹkan lòún mọ̀. Ẹni ọba sọ pé gbogbo òṣòro ni ẹ máa gbé bọ̀, òpùrọ́ ni. Ẹnìkan ò gbọ́dọ̀ sọ pé gbogbo nǹkan lòún mọ̀. Ìmọ̀ fẹ̀ bí omi òkun ni. Èyí ọba kọ́ lọ́mọ̀ ń pa rẹ̀, ò gbọ́dọ̀ sọ pé gbogbo nǹkan lọ́mọ̀. Bó ṣe jẹ́ nù. Gúrùpù tó tún wà òun níbi tí wọ́n ti ń kọ́ ewé àtegbò. Ìwọ tó bá fẹ́ lo oṣù 3, ọ̀tọ̀ ní owó rẹ̀. Ìwọ tó bá fẹ́ lo oṣù 6, ọ̀tọ̀ ní owó tó san. Ó sì gba sàtífíkẹ́ẹ̀tì. Ibẹ̀ yẹn wọ́n ń kọ́ ewé àtegbò ńbẹ̀ ni. A ti bẹ̀rẹ̀ láti bí oṣù 3 sẹ́yìn. Ẹ bàbá yẹn ló ní ọ̀nà mi rárá. Ìwọ tó fẹ́ béèrè tó wọbẹ̀, ó kọ́kọ́ sanwó fọ́ọ̀mù náà. 20,000 lówó fọ́ọ̀mù. Tó bá yẹ pé láti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ lọ ní dí mi sẹ́fà ni. Bó ṣe jẹ́ nù. Ẹ mo ní wàá béèrè lọ́wọ́ irọ́, ó kọ́kọ́ sanwó káàdì náà, owó fọ́ọ̀mù tó fi wọlé síbẹ̀ ó san. Tó bá ti san, a máa bọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n mo ní wádìí ni, má béèrè ìwádìí lọ́wọ́ mi. Láti Ìkòròdú gáràjì, wọ mọ́tò tí ń lọ báyìí kú kọ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Kó tó lè wá, kọ́kọ́ pe nọ́mbà mi náà, kó sì mú consultation dání. Láti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, wọ mọ́tò tí ń lọ Tọpá, kọ́ bọ́lẹ̀ ní Dégà kan. Lẹ́yìn ọjà Dégà kan, béèrè bí wọ́n ń ta àṣẹ̀kẹ́. Láti bí wọ́n ń ta àṣẹ̀kẹ́, béèrè pàṣẹ̀rí ìtọ́wà mẹ́nu lé pàṣẹ̀rí náà ìbẹ̀ lọ́dọ̀ mi. Má wàá dọ̀ mí lálẹ́, má wàá dọ̀ mí lóru, ṣùgbọ́n ó lè pè mí o fún ìbéèrè tó mú làákàyè lọ́wọ́ sí mi. Ẹ mo ní béèrè béèrè kan, ẹ júwe iṣẹ́ kan, ewé kan wàá yé mi ń bẹ̀, má béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi, ní dán lówó o, ìní dán lówó o. Àwọn tó bá wà nù private nìkan wọ́n láǹfààní láti béèrè béèrè lọ́wọ́ mi o, tá a sì máa dá wọn lóhùn. Bó ṣe jẹ́ nù. Tiwa lọ́láwọn ṣe kò ní ṣe tọ̀tà wa, yóò ní dè wá o, àní tẹ̀sán àgbàmọ́lẹ̀ o. Wòmí, má sùn ṣáájú ara rẹ̀ ń pé kó ṣoògùn o. Má sùn ṣáájò, má ṣoògùn. Sọ̀rọ̀ ẹni tí bá ń ṣoògùn, òun ni wọ́n máa kó gbàdí kóńdè káàkiri. Ṣùgbọ́n ẹni tí ń ṣáájú ara rẹ̀ lórí iṣẹ́ rẹ̀, lórí àwọn ọmọ rẹ̀, ìyẹn mà dáa. Tọ́ bá sùn, ojú kan náà nìṣòro yóò dèlú ẹ̀ mọ́. Àmọ́ tọ́ bá ti sùn, ó sùn. Sọrí tí èèyàn bá níṣòro, kò sí ohun tó ní kọ́ má rí ṣe láyé. Àmọ́ oníṣòro tó rẹpẹ̀tì kalẹ̀, wò ọ̀tọ̀ rẹ̀ jẹ, àánú ẹ̀ ṣe mí. Ìyá kan ọba ọmọ kan jáde mọ́, fúnra ọmọ ní jáde láyé òde òní. Bó lè jẹ́ ọmọ tó fún ọ. Gba nọ́mbà WhatsApp yóò mú ọ̀dọ̀ +2348032983298, WhatsApp nọ́mbà mi nù. Òun lórí lórí fídíò yìí. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Tiwa lọ́lọ́wọ́ ṣe o, kò ní ṣe tọ̀tà wa o. Ọ̀dọ̀ olùkọ́ kìtìbó oṣù ọ̀lẹ́ ní bínú wa, ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Ọ̀dọ̀ olùkọ́ kìtìbó àjẹ́ ilé ní bínú wa, ilẹ̀ máa lanu máa kọ̀ kìtìbó wọn. Àgbẹ̀ rokoroko bá gbẹ̀ bá rokoroko ọkọ́ náà làbí sùkú àgbẹ̀. Àwa ni ká lékè àwọn ọ̀tá wa o, adara fún wa o. Ire o, àti bára wa láyé, ayé sì ti mọ̀ wá. Ọba òkè má jàyọ̀ fàyè hàn wá o, adara fún wa o. Ó di wọ̀ bí ọjọ́rọ̀, ẹ máa bá wa pín gbogbo ètò fún gbogbo èèyàn o.